Aláròye máa wí o.
Sífù Dífẹ́ǹsì kọjú ìjà sáwọn agbébọn nílùú Ìsẹ́yìn, wọ́n mú méjì balẹ̀ nínú wọn. Méjì nínú àwọn ajínigbé tó ń da àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ láàmú ti dèrò ọ̀run alákejì báyìí. Lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 2026 yìí níṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé nígbà tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ìlú, ìyẹn Nigerian Security and Civil Defence Corps (NSCDC), fìjà pẹ́ẹ́ta pẹ̀lú àwọn agbésùnmọ̀mí nítòsí ìlú Ìsẹ́yìn nípínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí Aláròye ṣe gbọ́, méjì nínú àwọn eruùkù mẹ́fà ọ̀hún lọ́wọ́ àwọn sífù dífẹ́ǹsì tẹ̀ láàyè lẹ́yìn tí wọ́n ti fi ìbọn rán méjì nínú wọn sájùlé ọ̀run. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, alūkkóró fún iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ìlú Nigerian Security and Civil Defence Corps (NSCDC), Ọ̀gbẹ́ni Samuel Ọ̀pẹ́bíyì sọ wípé ikọ̀ kan tí wọ́n gbé kalẹ̀ níléeṣẹ́ náà láti máa dáàbò bo àwọn ará ìgbèríko lọ́wọ́ ìkọlù àwọn agbésùnmọ̀mí Take two lọ́wọ́ ìkọlù àwọn agbésùnmọ̀mí àtàwọn Fúlàní darandaran ni wọ́n ṣàṣeyọrí ọ̀hún. Ó ní ṣáájú làwọn ẹ̀ka sífù dífẹ́ǹsì tó ń dáàbò bo àwọn ará ìgbèríko, èyí tá a mọ̀ sí Agro Rangers, gba ìpè pé wọ́n rí àwọn afurasí ajínigbé lọ́nà ìlú Ìsẹ́yìn. Lójú-ẹsẹ̀ làwọn Agro Rangers lọ síbẹ̀ láti lọ́ọ́ kojú ìjà sáwọn èèyàn wọ̀nyí. Bí àwọn onítọ̀hún ṣe rí àwọn agbófinró ni wọ́n dojú ìbọn kọ wọ́n, ṣùgbọ́n lákọ bí ìbọn náà ni wọ́n bá àwọn èèyàn wa. Àwọn Agro Rangers jẹ́wọ́ fún wọn pé akọ́ṣẹ́mọṣẹ́ agbófinró tó mọ̀ nípa ètò ààbò làwọn ṣe. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ tí ikọ̀ méjèèjì yìí fi jọ ń dáná ìbọn fúnra wọn la gbọ́ wípé àwọn agbófinró mú méjì balẹ̀ nínú wọn, tí wọ́n sì mú àwọn méjì míín láàyè nígbà tí àwọn méjì yòókù ná pápá bora. Ọ̀gbẹ́ni Ọ̀pẹ́bíyì fìdí rẹ̀ múlẹ̀ sí wípé àwọn ọlọ́pàá padà bá àwọn sífù dífẹ́ǹsì níbi ìṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò ìlú ti ja ogun náà lájàṣẹ́gun kí wọ́n tóó dé. Ó ní àwọn agbófinró ti lọ́ọ́ ṣe òkú àwọn agbésùnmọ̀mí náà lọ́jọ́ sí ààyè tí wọ́n ń tọ́jú òkú pamọ́ sí níléèwòsàn ìjọba nígbà tí wọ́n fa àwọn méjì tọ́wọ́ tẹ̀ lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ó fi kún un wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú iléeṣẹ́ aláàbò ìlú ti bẹ̀rẹ̀ ìwádìí láti rí èyí tó sá lọ nínú àwọn ọ̀daràn ọ̀hún mú pẹ̀lú àwọn míín tó bá ṣeé ṣe kí wọ́n jọ máa ṣiṣẹ́ papọ̀ nínú ìwà ọ̀daràn náà. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.